Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣé dáadáa ni mo bá yín? Ṣàlàáfíà ni? Mo rí nǹkan kan, ṣé mo pé tí ìbá rí mi kì í sọ. Mo rí nǹkan kan, mo gbọ́ nǹkan kan tó jọ mí lójú. Òun náà ni wípé èmi àti èèyàn kan, bíi uncle ló ṣe jẹ́ sí mi, bí ẹ̀gbọ́n, à ń sọ̀rọ̀. Nínú ọ̀rọ̀ wọn, wọ́n wá sọ nǹkan tó ń rí lè kọ mí lóminú pé ìyàwó wọn fẹ́ so mọ́ wọn níta. Wọ́n wá ní akí ló pé báwo náà ṣe máa so mọ́ra àwọn níta gbangba ní pé àwọn ò sí ní àwọn ò ń ṣọmọdé mọ́ náà, marriage ṣẹ́rí. That is the problem we have in Africa. That is the problem tí African men, African couples máa ń ní. Ẹ ti dàgbà, kò sí nǹkan tó ní pé kí ìfẹ́ tó wà láàrin yín kó má sì máa burn. Ẹ ti dàgbà. Ìyàwó tó nífẹ̀ẹ́ sí, ṣó ní age limit? Iye ó ṣe ní age limit tí ìyàwó ẹ lè so mọ́ ẹ níta gbangba? Ṣó ní age limit ìyàwó ẹ lè hold ẹ àbí tó lè hug ìyàwó ẹ níta gbangba? Mi ò, I don't know the kind of mentality we have. I don't know the kind of education we have, wípé okay o, torí pé marriage yẹn ti pé 20 years o, àti bí ọ̀pọ̀lọpọ̀ ọmọ fúnra wa o, ìwọ̀nba a lè so mọ́ra wa mọ́ bá ṣe ń so mọ́ra wa tẹ́lẹ̀. Bí n bá ní ọkọ, bí ò bá lè kiss mi níta gbangba, kó forget ẹ̀. Tọkọ mi ò bá lè hold mi níta gbangba, kó forget. Àwọn tó mọ̀ mí dáadáa, wọ́n mọ̀ wípé alọ́mọkọ ni mí, pé mi ò ń ṣe mi ò tiẹ̀ fẹ́ mọ ẹni tó wà ń bẹ̀. O ò lè ní kí n má kiss ọkọ mi ní time tí mo fẹ́ kiss ọkọ mi. O ò lè ní kí n má hold ọkọ mi ní time tí mo fẹ́ hold ọkọ mi. And you, táwọn èèyàn bá ti mọ irú èèyàn tó jẹ́, àrú àwọn nǹkan báyẹn, ó máa ń help relationship, ó máa ń help ilé. Kí ló dé tá a lè hold ìyàwó wa níta gbangba? Kí ló dé tí a lè caress ìyàwó wa níta gbangba? Kí ló dé tá a lè peck, ká kiss, ká hug ìyàwó wa níta gbangba? Kí ni, what does age has to do with that? Pé ẹ lọ́mọdún mélòó nígbà tá a kì í ṣọmọdé? Ẹ jọ, nítorí Ọlọ́run, ìjọ wo la fẹ́ bọ́? Kí ni age ní ṣe pẹ̀lú pé à ń hold ara wa àsọkọ àtìyàwó níta? Ìwọ, àwọn ọkùnrin míì, mi sọ eléyìí o, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì kan bá ti ń lọ sí party, tó ti mọ̀ pé party tí èrò máa pọ̀, tí obìnrin máa pọ̀, àwọn obìnrin tó ní ìdí, tó lọ́yàn, bọ́n bá mú ìyàwó wọn lọ gan, wọn ò ní attach ara wọn mọ́ ìyàwó wọn, torí pé wọ́n fẹ́ catch ẹja míì ní party yẹn kan tó lọ́lé. Wọ́n ti mọ̀ pé party yìí o, wọ́n ti mọ̀ pé ọyàn máa wà ń bẹ̀ o, ìdí máa wà ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì gan, party tó wà, girlfriend ẹ̀ gan wà ń bẹ̀, ìyàwó ẹ̀ wà ń bẹ̀. Irú àwọn ọkùnrin yẹn, wọn ò ní fẹ́ attach ara wọn mọ́ ìyàwó wọn. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì, party tó wà, ẹni tó ti fẹ́ rí wà ń bẹ̀, á wá máa wò ó pé kò má hurt ẹni tóun ti fẹ́ rí yẹn, kò ní attach ara ẹ̀ mọ́ ìyàwó ẹ̀ tààrà. Irú wọn lẹ máa rí wípé kò ní ever súnmọ́ bí tíyàwó jókòó sí, kò ní ever hold ìyàwó ẹ̀, kò lè so mọ́ ìyàwó ẹ̀, torí pé ìsídàkẹ́ pé olóbò míì ẹ̀ wà ń bẹ̀ tó ti dórí, àbí òbò míì tó ń target pé òun fẹ́ dó wà ní party yẹn. Ẹ wá máa rí ibi tí wọ́n rán sí mọ́ ní ibi tó rán sí ló máa lọ. Bọ́ọ̀bà gbogbo obìnrin ló máa wà ní kitchen, òun lẹ máa rí tó máa wà ní kitchen pẹ̀lú àwọn obìnrin. Kò ṣáà ní fẹ́ jókòó síbi tí ìyàwó ẹ̀ wà, kò ní fẹ́ so mọ́ ìyàwó ẹ̀, kò ní fẹ́ kọ́ rí mọ́ ìyàwó ẹ̀, torí pé kò fẹ́ hurt ẹni tó ti dórí tó wà ń bẹ̀, kò fẹ́ hurt, kò ó tàbí kọ́ yẹ pé ó fẹ́ catch ẹja míì níbẹ̀. Àìmọye ọkùnrin tó ń ṣe bẹ́ẹ̀. Wo obìnrin, kò sí nǹkan tó bad láti hold ìyàwó, láti hold ọkọ ẹ ní anywhere. Kò sí nǹkan tó bad láti hug ọkọ ẹ ní anywhere. Ọkọ tó jẹ́ ọkọ ẹ, arúgbó ọkàn ní. Age is just a number. It has nothing to do with pé your romance, please. Then gbogbo ẹ̀yin ọkùnrin tó jẹ́ wípé ojú kan ẹ máa ní Yínká ti kọ́ yín bó ṣe ń la idọ̀, bó ṣe ń fọ idọ̀. Ẹ lọ kọ́ bó ṣe máa ń fi ọwọ́ brush idọ̀, bó ṣe máa ń fọwọ́ brush idọ̀ bí ìgbà tẹ́ ẹ̀ ń fi brush eyín yín. Ẹ lè fi ọwọ́ brush idọ̀. Bẹ́ẹ̀ bá fi ọwọ́ brush idọ̀, ó máa ń tantalize obìnrin, ó máa ń jẹ́ kóbìnrin orí obìnrin fẹ́ yí ni. Ẹ ní mú idọ̀ yẹn dání, ẹ fọwọ́ brush ẹ̀ báyìí ni, ẹ fọwọ́ gba pépépé, ẹ ra ródóródó, ẹ brush ẹ, brush ẹ. Wọ́n máa ń fi ọwọ́ brush idọ̀ báyìí. Ẹ fọwọ́ gbá ojú idọ̀ yẹn, ẹ fọwọ́ gbá ojú òbò, ẹ dẹ̀ fọwọ́ brush ẹ bí ìgbà tẹ́ ẹ fi brush, ẹ fi ń brush ẹnu yín. Ẹ learn bó ṣe ń brush idọ̀ pẹ̀lú ọwọ́. Ẹ learn bó ṣe ń brush idọ̀ obìnrin pẹ̀lú ọwọ́.
Ó máa ń tantalize obìnrin, ó máa ń jẹ́ kóbìnrin tètè wet. Kò ṣe gbogbo ìgbà lẹ máa gbá idán mú, kò ṣe gbogbo ìgbà lẹ máa fi ẹnu gbá idán mú. Ẹ lẹ́yìn bó ṣe ń fi ọwọ́ brush idán, ẹ mọ̀ pé mi ní bó ṣe ń hold idán, bó ṣe ń fi ọwọ́ brush idán, ẹ lẹ́yìn bó ṣe ń fọwọ́ brush idán. It's very important. Gbogbo ẹ̀yin ìyá ìlú òyìnbó, ẹ̀yin bàbá ìlú òyìnbó, gbogbo ẹ̀yin tí ẹ ò gbìrò láti ra nǹkan sí, láti kọ́lé sí Nàìjà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, property ṣe pàtàkì láti ní property sí Nàìjíríà. Tẹ́ ẹ bá ṣọ́ra, gbogbo àwọn tẹ́ ẹ ń fún lówó, gbogbo wọn náà ti gbé nǹkan re ṣe. Mi ní kó gbé bẹ́ẹ̀. Àwọn Danabit sì ń ta ilẹ̀ wọn. Ilẹ̀ Danabit sì ń ta wàràwàrà. Ẹ pé Danabit, wọ́n sì nílẹ̀ ní Alábàtà. Kódà wọ́n sọ pé Alábàtà yẹn, wọ́n ní train station yẹn, ilẹ̀ yẹn ti so, ibẹ̀ yẹn ti so develop. Ẹ má jẹ́ kéèyàn kan sọ pé wọ́n talẹ̀ fún yín níwájú train station gangan. 2 minutes away from train station ni. Ẹ jọ, ẹ wà careful, ẹ mọrú ilẹ̀ tẹ́ máa rà. Ilẹ̀ Danabit jẹ́ new dọ́ba. Ẹ pé Danabit, Alábàtà, Ìdó, ilẹ̀ wọn sì ń ta wàràwàrà. Ẹsẹ̀kẹsẹ̀ náà máa yọlẹ̀ fún yín, ẹsẹ̀kẹsẹ̀ náà máa ṣe corner piece fún yín, ẹsẹ̀kẹsẹ̀ náà máa ṣe ìwé ilẹ̀ fún yín. Kò sí pé ẹ̀ ń sanwó lẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń clear ilẹ̀. Irọ́, kò sí nǹkan tó jọ. Ilẹ̀ Danabix ti wà ready made, wọ́n ti gbé gate sí, estate yẹn ti bẹ̀rẹ̀. Ẹ mọ irú ilẹ̀ tẹ́ máa rà. Ẹ pè Danabix sí orí Danabix kínní, ẹ pè wọ́n. Mò ń bọ̀, ẹ jẹ́ n bá yín wá nọ́mbà Danabix. Ẹ pè Danabix Homes and Properties sí orí +2349047797352, +2349047797352. Ẹ pè Danabix sórí ẹ̀. Ẹ pè Ọ̀yọ́ Model. Gbogbo ẹ̀yin tí ọkọ yín ti re lédè yín tí ò ṣiṣẹ́ dáadáa, gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí fún ìdákọ́lẹ̀, ẹ pè Ọ̀yọ́ Model sórí +2348068220707, +2348068220707. Àdùnní Alágbo, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní hypertension, tẹ́ ẹ ní diabetes, ẹ pè Àdùnní Alágbo sórí +2348034051533, +2348034051533. Ẹ jọ̀ọ́, a máa ṣe ètò lórí ṣó yẹ ká máa dóra wa ká tó fẹ́ra wa. Ìjẹ́ kò dáa ká dóra wa bí okó ò bá tóbi, bí òbò ò bá nígbà okó, bí obìnrin bá ní vaginismus, á ti mọ̀ lọ́nà kó tó di pé àdóra àwa fẹ́ra wa tán. Àwa rí i pé obìnrin mi à ní okó ọkọ òun kéré, obìnrin mi à ní ọkọ òun ò mọ̀ bódó, obìnrin mi à ní vaginismus tó jẹ́ pé ìka kan ò lè, ìka ò lè gbá nídìí, nǹkan tó máa wọ̀ díẹ̀ ojú tampon lọ, okó ò lè wọ̀ díẹ̀. Àwa máa trap okó ọkọ ẹ̀, okó ọkọ ẹ̀ á máa contract mọ́ òbò, á máa contract mọ́ okó ọkọ ẹ̀. Gbogbo ẹ̀ la máa treat. Ẹ má gbàgbé part two, gbogbo àwọn tí okó ilé ti sú, a máa ṣèyẹn náà torí birthday mi tó ń bọ̀, ó jẹ́ kí n busy díẹ̀. Bóyá títí ọ̀la àbí Thursday màá bọ̀tà à ṣe topic. Gbogbo ẹ̀yin tẹ́ ti ní experience ẹ̀ẹ́dókó kẹ́ ẹ tó fọ́kọ, tẹ wá tó yẹ pé ńgbà tẹ wá fọ́kọ tán, tẹ rí pé kó ọkọ yín kéré àbí ọkọ yóò mọ̀ bódó, tírú ẹ̀ dẹ̀ ti jẹ́ kẹ́ ẹ lọ máa dóbò ń ta, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wá, ẹ wá bá wa dá sí i. Gbogbo yín lẹ rí tí ọmọ Deeper Life kan pè wọlé tó sọ fún wa pé òun ò dó ọkọ òun kóun tó fẹ́, bóun tó fẹ́ gbà tóun fẹ́ tán, okó ẹ̀ kéré, kò dẹ̀ mọ̀ bódó, òun láti lọ dókòǹta. Gbogbo àwọn èèyàn pọ̀ tó wà nínú shoes yìí. Ẹ má hesitate láti wá bá wa sọ, ẹ wá bá wa dá sí. Èwo ló dá ń bẹ̀? Ṣé ká ra móòlù àbí ká ra ọkọ̀? Ká má mọ̀ bóyá ọkọ̀ tó ń ṣiṣẹ́ ni kó tó di pé àrà wà rà tán wá gbedé la fẹ́ dá padà, ṣó ṣe é dá padà? Ẹ ṣé ká má dóra wa lọ́nà ká tó délé? Tá bá wá délé, àwa rí pé okó kéré, okó ò ṣiṣẹ́. Ẹ àwa náà, àwọn èèyàn náà ló máa bá wa dá sí i. Kò ń ṣe èmi nìkan ni mo máa dá sí, àwọn èèyàn ló máa dá sí i. Ìyẹn wà lọ́nà. Ọyàn, oríṣiríṣi ọyàn yẹn náà wà lọ́nà. Bá ṣe ń dó ẹni tó sanra, bó ṣe máa dó ẹni tó tínrín, ẹni tó tínrín bó ṣe máa dó ẹni tó sanra, àwọn topics yẹn náà wà. But nǹkan pọ̀ lọ́wọ́ mi tí mò ń ṣe. Ẹ má gbàgbé Danabix. Ẹ pè Danabix, àwọn ló lè ṣe é. Ilẹ̀ wọn lílẹ̀ àlùbáríkà, ilẹ̀ wọn nìkan ló lè ṣe é. Ilẹ̀ wọn nìkan lẹ máa rà tí ẹ máa yọ corner piece lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo àwọn tó ralẹ̀ lọ́wọ́ wọn, nọ́mbà gbogbo wọn nọ́mbà ṣe fence. Ìwọ tó bá fẹ́ fence ilẹ̀ Ìdó, wọ́n ti ń kọ́ yunifásitì yẹn, ilẹ̀ wọn ló lè ṣe o. Ilẹ̀ wọn ló jẹ́ ní ojú, mo ń sọ fún yín o. Ẹ pè wọ́n sórí +2349047797352, +234 904 779 7352. Danabix Homes and Properties, ilẹ̀ wọn ló lè ṣe. Ẹ má gbàgbé Cash Fix. Mi tí ẹ fẹ́ polówó àwọn yẹn mọ́. Ọmọbìnrin kan pè mí lánàá, àbí ó send message, ló ń dúpẹ́ lọ́wọ́ mi. Ó lóun gba $300, ó lóun dẹ̀ tún ti introduce àwọn èèyàn sí Cash Fix. Ẹ má gbàgbé, ẹ bá wọn dòwò pọ̀. +447930539854, +447930539854. Tí nǹkan bá ti pọ̀ yẹyẹyẹ bá, ẹ tètè bá wọn wọrí sí, kẹ́ ẹ ṣe, kẹ́ ẹ jẹ owó yín. Èèyàn kan jẹ́ $300, ó ní òun lòún gbà níjọ́ Friday. Ṣe ló ń ṣàdúrà tó dúpẹ́ fún mi. Ìwọ tó jẹ́ tó ń dúpẹ́ fún mi, fún èmi ní ṣé àtèmi, torí èmi ni mo introduce yín sí Cash Fix. Ẹ̀yin tó kù ní gbogbo àgbáyé ilẹ̀ ti bá wọn dòwò pọ̀, ẹ dẹ̀ máa gbowó yín ní every Friday. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ. Ẹ máa lọ kọ́, èèyàn ọkùnrin, ẹ lọ kọ́ bí wọ́n ṣe ń brush òbò, bó ṣe ń brush idọ̀ pẹ̀lú ọwọ́ bí ẹni fọnu. Kò ṣe gbogbo àlẹ́ máa di eyín mọ́, kò ṣe gbogbo àlẹ́ máa sómú. Ẹ ní láti mọ tẹ bá ẹ máa tap ẹ báyìí, ẹ tap idọ̀ yẹn, ẹ tap ẹ báyìí, ẹ brush ẹ, brush ẹ. Ó wà important. Ìwọ obìnrin tí o bá ti pé 50, ọkọ tó bá láṣẹ tí o lè hug ẹ̀ ń ta, ẹ lè kiss ara yín. Tẹ bá ti dé party, tó ti rí pọ́kọ́ ń sá fún ẹ, tí ò fẹ́ bẹ́ẹ̀ jókòó, kọ́kọ́ wò rárá rárá bóyá àwọn ọlọ́yàn bàǹbà, àwọn onídìí mi wà ń bẹ̀. Wò rárá rárá, tó bá ti róbìnrin kan tí ò wà comfortable, kó mọ̀ pọ́n ti dóra wọn rí, ọkọ yẹn ò fẹ́ ọ̀tí ẹ̀ ló ṣe ń sá pamọ́ ni ò ṣe fẹ́ bẹ́ẹ̀ jókòó, ni ò ṣe fẹ́ sọ ẹ́ mú ibikíbi. Age is just a number. Age ò ní kó má so ọkọ ẹ̀ mú ń ta. Age ò ní kí wọ ìyàwó má gba ọkọ ẹ̀ mú ta. Kò ní kẹ́ má kiss, kò ní kẹ́ má hug ń ta. Má jẹ́ kí wọ́n jẹ́ má yé. Gbogbo orú nǹkan báyìí lèèyàn fi entice ọkùnrin. Gbogbo orú nǹkan báyìí tó bá ń ṣe, nǹkan tí ọkọ bá ní òun ò nígbà kó ṣe fóun, á yẹ̀ lẹ́nu pé àwọn ọmọ kéékèèké onídìí békélébélé tó ń so bèbè, tó ń lò lẹ̀kẹ̀, wọ́n á hug ọkọ ẹ̀ níta. Ó gbọ́ tẹ́ pé ordinary hug náà hug lady yẹn lé Amẹ́ríkà tó ní òbò ń da mi. Wọ́n á hug ọkọ ẹ̀ níta, òbò wọn á ṣomi, wọ́n á dẹ̀ hèmí ẹ̀. Tóbìnrin bá fẹ́ dú ọkùnrin, ọkùnrin ò lè sọ pé no. So yẹ gbọ́ títà ọjọ́. Gbogbo ẹ̀yin oníbèbè, máa bẹ̀rẹ̀ sí ní post bèbè látijọ́ Wednesday. Ẹ má fi bèbè dú ọkọ lọ́kọ o. Tó bá ti mọ̀ pé ò fẹ́ dóko, má ra bèbè o, torí pé bèbè yìí, ara ẹ̀ á máa gé pépé bí okó ni. Tí okó ẹ̀ ò bá ti sí nítòsí, má ra bèbè. Láti Wednesday lọ, máa bẹ̀rẹ̀ sí ní post bèbè lágbára Ọlọ́run. Ire o, ó dàbọ̀.